Tó, mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé àti lóko àti ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá. Koiki Media, bringing the world closer to your doorstep. Bí a ti ṣe ń sọ ní gbogbo ìgbà pé òmìnira ilẹ̀ Yorùbá ó kù sí lọ́wọ́, ó kù sí ìwọ náà lọ́wọ́.
In 300 meters, use any lane, then at the roundabout take the third exit.
Gbogbo wa la ní iṣẹ́ láti ṣe. A dúpẹ́ fún gbogbo àwa campaigners tí a tún ṣe ìrántí nípa àwọn èèyàn wa tí federal government pa nínú ilé bàbá wa Olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ ní July 1st, 2021.
At the roundabout, take the third exit on A1 towards the north.
A dúpẹ́ fún ẹ̀mí tí ó sì ń bẹ tí kò mú bàbá wa Olóyè Ìgbòho lọ. Àwọn tí wọ́n dẹ̀ ṣaláìsí náà, kọ́ba Elédùmarè kó jọ nínú ọlẹ́, kó bá wa foríjì wọn, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ re, kí a dẹ̀ rí òkú wọn gbà. Bí a ti ṣe mọ̀, olúkálukú wa náà là ń lo oríṣiríṣi ọgbọ́n àti òye tí Elédùmarè fún wa. Eléyìí tá a fẹ́ gbọ́ yìí láti ọ̀dọ̀ brọ́dà mi Saheed Ire. Ẹ jẹ́ kí èmi náà máa fi ṣègbádùn nílùú London níbí báyìí bí a ti ṣe wà lórí A1 motorway. Ẹ rí i pé gbogbo ohun tí à ń fẹ́ náà lélẹ̀ láti Ogun State lọ sí Ọ̀yọ́, lọ sí Lagos State, títí dé Kwara, Kogi, títí dé Ọ̀ṣun àti Èkìtì àti gbogbo ilẹ̀ Yorùbá dé Ondo State. Ọmọ ẹ jẹ́ kí èmi máa gbádùn eléyìí lọ.
In 4.3 kilometers, exit to junction 1 to M25.
Eléyìí ló ń pè ní ìgbádùn pẹ̀lú Saheed Ire.
Ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀, ọmọ bá ní o, kò gbọ́dọ̀ jagun bí ẹrú, akọni ni o. Ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀, ọmọ bá ní o, kò gbọ́dọ̀ jagun bí ẹrú, akọni ni o. Sunday Igboho, ọmọ Adéyẹmọ. Ohun tó bá jọra wọn la fi wéra wọn, ẹ̀kọ́ náà sí àmì o. Ìbẹ̀rù ojú kò sí fàkọni ọmọ rẹ̀ jẹ́ ká kíra fún. Àmọ́ July 1st, ọjọ́ ńlá ni, ọjọ́ máa ní ìgbàgbé o. Ikú tí kò pa wọn tó ṣì ní fìlà bá lè san ní o. Àmọ́ orí ọmọ ló kọ́mọ yọ, ọpẹ́ ní fẹ́lẹ́ mọ́ rẹ̀ láṣẹ fọwọ́sowọ́pọ̀ pé tó bá di lọ́dọọdún o, a ó máa ṣèrántí ẹni o. Àtẹni tó bá lọ, àtẹni tó bẹ láyé must be remember. Saheed Àdùgán àtàfàfà táyì ní wọ́n kú fúnlẹ̀ Yorùbá mà ní o. Ìgbà gbogbo ẹ̀yọ́ abiyamọ tẹ̀dá sọ̀rọ̀ yẹn o. Láburú kò ní kàn yín o. Láburú kò ní kàn yín o. A ò ní kú léwe tọkọtaya tọmọ, ẹ bá mi ṣàmì àṣẹ o. Àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, a ò ní fi wọ́n sílẹ̀. Ọlọ́run á dúró tì yín o.
In 1 kilometer, use the left lane to exit left.
Ẹ̀rù àdúró tì mí o. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọ Yorùbá lápapọ̀ tẹ́ jẹ́ kojú tì mí o. Àsìkò Muhammadu Buhari ṣe terrorist government. Ìjọba kidnapping ló ṣe lódìdí ọdún 8. Kíyà má bàa jọmọ Yorùbá làkọ̀ọ́ni wá ṣe dìde o. Sunday Igboho, ọmọ Adéyẹmọ. Mo fẹ́ bẹ̀ gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jáwọ́ nínú wọn Nàìjíríà kò lè pé generation wa o. Ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀, ọmọ bá ní o gbọ́dọ̀ jagun bí ẹrú, akọni ni o. Ẹni lọ ló bọ̀.
Exit left to junction 1 to M25.
In 200 meters, use the right lane, then at the roundabout take the third exit. Then turn left. At the roundabout take the third exit on towards services. Then turn left on Swanland Road.
Lórí ọ̀rọ̀ July 1st la sọ nípa ẹ̀. Ká dúpẹ́ olóyè Ìgbòho is still alive. Mo fẹ́ kí ẹ̀yin aládùúró ti wá lọ́dọọdún torí pé ẹ ò fi wá sílẹ̀ nígbà kankan láti ṣèrántí àwọn olóògbé tó bọ́jọ́ òun lọ nílé o. Olóyè Sunday Májàsọ́lá lórí ọ̀rọ̀ July 1st la sọ nípa ẹ̀. Ká dúpẹ́ olóyè Ìgbòho is still alive. Ìsìnkẹ́lá Adébẹ̀sán, mo kí ẹ kí ẹ, mo dúpẹ́ ṣé ọjọ́ o. Ọ̀túnba Kásímù mi Olúwatósìn Ọ̀sán níyì. Bàbẹ bàbá mi Àwùjalẹ̀, ẹ bá mi gbádé fún torí ẹni tó bá ládé là ń gbé fún ẹjọ́ nítorí Ọlọ́run mi ò gbọ́rọ̀ ìjà wá òwe. Mrs. Sawa Kalitu mi Adéyínká Akóredé ní Texas máa nà wá. Bọ́ ṣe ń ṣe lọ́dọọdún máa nìyẹn o, wọ́n fi wá sílẹ̀ ní ìgbà kankan. Adétúnjì Babátúndé mi, ọmọ wọn ní Ọ̀ṣun State, mo kí ẹ kí ẹ. Brother TJ Eke bá wá sí. TJ Eke bá wá sí ọmọ wọn níjẹ̀bú Òde. Ta ló sọ pé Jẹ̀bú dáa? Mo kí Mrs. Fúnmi Lọ́lá Balógun. Èèyàn ti wà ní Texas, ẹ kú àdúró ti wá o. Mrs. Rebecca Taiwo ní London, mo kí ẹ kí ẹ màmá mi. Mrs. Retí Abíoṣùà, mo kí ẹ kí ẹ màmá mi. Àká tó lómi nínú kì í pariwo. Mrs. Odúwùyí Omiṣore, mo dúpẹ́ ṣé ọjọ́ màmá mi. Ọlọ́run kò ní fi wá sílẹ̀ nígbà kankan o. Ìṣọ̀kan ọmọ Oòduà ní London, bó ṣe máa ń ṣe lọ́dọọdún máa nìyẹn o. Ẹ kú àdúró tiwa, ojú kò ní tì yín o. Mrs. Juliet Johnson, Mrs. Juliet Johnson, wọ́n ṣe máa ń ṣe lọ́dọọdún máa nìyẹn o. Wọ́n fi wá sílẹ̀ nígbà kankan.
Police reported ahead.
Akíntóyè, mo kí ẹ kí ẹ bàbá mi, ẹ kú àdúró tiwa nílẹ̀ Yorùbá o. Bàbá mi Bánjí Akíntóyè àtẹ̀yìn bàbá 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 kábíyèsí orílẹ̀-èdè ta. Mo kí yín bàbá Adábọ̀yìn number one fine man. Mo kí ẹ kí ẹ kábíyèsí, mo kórí àdé kádé ó pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Mrs. Kudiratu mi Abọ́dúnrìn, mo kí ẹ kí ẹ màmá mi. Saheed Ọládé Adésínà, mo kí ẹ kí ẹ, mo kí ẹ kí ẹ, mo kí ẹ kí ẹ, adúpẹ́ ọjọ́ òun lórí ọ̀rọ̀ July 1st ni o. Mo wẹ̀yìn wò, mo lọ́ọ̀lọ́hún lẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí mi ò lè dárúkọ ilẹ̀ Yorùbá pè wá o. Mo wẹ̀yìn wò, mo lọ́lọ́hún lẹ́yìn, mo jáwé olúborí fẹ̀sọ̀ ṣe onínúure kì í ṣe gbogbo èèyàn ló lè mọ̀rẹ́ o. Ẹ̀kọ́ àìgbàgbé July 1st lọ́dọ̀ èmi Saheed rè lórí ọ̀rọ̀ olóyè Ìgbòho Májàsọ́lá. Owó bàbá dá mi o, èèyàn ní irú ẹ̀ wọ́pọ̀ láwùjọ àwọn ọlọ́láyé. Ẹ bá mi kí, ẹ bá mi kíra fún ọkọ̀ rọ́pò ẹkùn ọkọ̀ Fúlàní òòṣà ni má fi ọmọ wọ́mọ kó má bàdí olùkọ́ pa ọ́. Ẹkú ìdàrú àdúgbò àtàfàfà láyé o kẹsọ̀rún re. Mo fọlọ́hún búra, Yorùbá kò lè gbàgbé yín. Ìfọwọ́sowọ́pọ̀ wa ló lè mú wa jáwé olúborí. Lady K Ìfẹ́ Olúwa, ẹ̀kú àdúró tí wọ́n láyọ̀ mi. Koiki Media, ẹ̀gbọ́n wa o, ẹ̀kú àdúró tí ọmọ yín o. Yèyé dára, èèyàn gidi ní. Mo kí gbogbo ọ̀làgègè tọ́sílà papọ̀.
Ó kí gbogbo ọ̀la gígétọ̀s lápapọ̀ ilẹ̀ Yorùbá gbè wá o. Èmi ọmọ yìí Sáìdì rè mú kí gbogbo yìí láyé ọlá ó pàdé o. Ẹ ṣàmájẹ iná. Olóyè Sunday Igboho máa já sọ́ọ̀lá mi, akọni ọmọ ẹkùn ọkọ Fúlàní o. Thank God you are alive, you are alive, you are alive.